Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, tó ṣe ààrẹ orílẹ̀‐èdè yìí láàrin ọdún 2010 sọ́dún 2015, ó mà ti sọ̀rọ̀ lórí ẹni tí ó yẹ kó di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti ọdún tó ń bọ̀ lọ àti irú àwọn tó yẹ kó máa ṣe adarí káàkiri orílẹ̀‐èdè tó wà ní ilẹ̀ adúláwọ̀, èyí táwọn olóyìnbó á pè ní African countries, tí Ọ̀mọ̀wé Goodluck Jonathan sì jẹ́ kó di mọ̀ pé nítorí ìdí èyí gan-an ló jẹ́ kí òun gbé ìgbésẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn lásìkò tó wà nípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí òun gbé òfin kan jáde láti jẹ́ kí àwọn tí ó máa díje du ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà káàyè lè wà fún àwọn ọ̀dọ́. Kí ni ìdí tí Jonathan fi sọ̀rọ̀ yìí àti pé àwọn wo ló fẹ́ kí wọ́n máa di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Níbi ayẹyẹ ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ní ìrántí 50 ọdún ikú olórí orílẹ̀-èdè Nàìjíríà tí ó jáde láyé lọ́dún 1976, ìyẹn olóògbé Murtala Muhammed, èyí tí ó wáyé ní ìlú Àbújá, ó ní Jonathan ló ti sọ̀rọ̀ yìí ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kejì ọdún yìí, the 12th of February 2026. Níbẹ̀ ni Jonathan ló ti jẹ́ kó di mọ̀ wípé àsìkò ti tó láti jẹ́ kí ẹni tí ó di ààrẹ Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ wọn gbọ́dọ̀ máa ju àárín ọdún 25 sí 50 ọdún lọ, ìyẹn 25 years to 50 years. Jonathan ní àsìkò yìí ó ní agbára ọ̀dọ́ sì wà lára àwọn èèyàn, tó sì ní àsìkò náà ni wọ́n lè rí agbára kí wọ́n lè fi ṣe orílẹ̀-èdè tí wọ́n bá ń tukọ̀. Ààrẹ Jonathan jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú ìrírí òun, iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè kò rọrùn rárá. Ó ní iṣẹ́ tó gba kí èèyàn ní okun àti agbára gidi ni, tó sì ní ẹni tó bá jẹ́ ọ̀dọ́ láàrin ọdún 25 sí 50 ọdún tó ń wí yìí, òní yóò ní okun àti agbára láti lè ṣe ìṣàkóso orílẹ̀-èdè. Jonathan jẹ́ kó di mọ̀ pé nítorí ìdí èyí nínú ń ṣe ṣe òfin Not Too Young to Run, ìyún pé kò sí àwọn ọ̀dọ́ tó kéré láti díje du ipò. Ó ní òun mọ̀ pé àwọn ọ̀dọ́ ìní wọ́n lè ní okun àti agbára láti ṣe, nítorí pé bí ọ̀dọ́ ò bá fẹ́ sùn láti ronú lórí ìṣòro orílẹ̀-èdè kan, ó ní kò ní sùn o. Ṣùgbọ́n ó ní bí àgbàlagbà tí ọjọ́ tí ń lọ lórí ẹ̀ tó bá dán irú ẹ̀ wò, ó ní ilé ìwòsàn ìní yóò balẹ̀ sí. Bẹ́ẹ̀ ni Ọ̀mọ̀wé Goodluck Jonathan wá ní káwọn náà wò kán wo Murtala Muhammed táwọn wá ń ṣẹ̀yẹ fún. Ó ní nígbà tó di olórí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1975, ó lé ní ọdún 38, 38 years ni. Ó ní kódà ńgbà ajagunfẹ̀yìntì Yakubu Gowon náà ṣe adarí orílẹ̀-èdè Nàìjíríà, ó lóun náà ṣẹ̀ lé ní 30 ọdún ni. Ó ní kí ló wá dé lásìkò yìí tó jẹ́ pé báwọn èèyàn bá ti fẹ́ darúgbó tán, wọn kì í di ààrẹ Nàìjíríà, tó sì ní láti àsìkò yìí lọ, ẹni tí ó bá jẹ́ ọmọ ọdún 25 sí 50 ọdún, ó ní kí ó yẹ kí wọ́n máa fi ṣe ààrẹ orílẹ̀-èdè ní Nàìjíríà àti káàkiri ilẹ̀ adúláwọ̀.